Mariam Aruwaji.
Mariam.
Ìyàwó bá a ṣègùn àbí àṣelà. Now, tí wọ́n bá ti mú àwọn obìnrin tó ń pa wá sínú ilé, ipa wo ló máa ń kó bẹ́ẹ̀?
Wọ́n ní kí n máa bá àwọn ọmọ ẹ̀jẹ̀. Máa bá àwọn ọmọ ẹ̀jẹ̀.
Wọ́n bá ti pèsè sí wọn tán, wọ́n ti pa wọ́n.
No, tó bá ṣe ti pa wọ́n sínú pálọ̀ kan tó pèsè sí wọn. Wọ́n máa
Ṣé ń gbọ́?
Wọ́n máa ń pa wọ́n.
Wọ́n máa ń squeeze wọn lọ́rùn. Wọ́n máa ń squeeze wọn lọ́rùn. So tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ máa díẹ̀ máa wà nílẹ̀, so màá nà.
Wà nínú ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn bolo máa ń dì mú bẹ́ẹ̀ tó máa ń bá wọn dì tó wọ́n máa bá wọn dì.
Àdíjà yẹn ni mo bá wọn dì lẹ́sẹ̀. Àdíjà yẹn ni mo bá wọn dì lẹ́sẹ̀ mọ́.
Òkè wọ́n ló di ajá lẹ́sẹ̀ mọ́ tí wọ́n fi pa. But Abọ́sẹ̀dé tí wọ́n pa lẹ́yìn Àdíjàtù, ìwọ náà ló di ìyẹn náà mú tí wọ́n fi pa.
Èmi náà ni mo.
Àbí?
Bẹ́ẹ̀.
Náà ìwà tẹ́ ẹ̀ ń wù yìí ṣe tó dáa ni?
Kò dá sà.
Ẹ́?
Kò dá sà.
Kí ló fẹ́ látọ̀dọ̀ ọmọ Nàìjíríà báyìí?
Wọ́n ṣíjú àánú wò mí. Wọ́n ṣíjú àánú wò mí.
Kí wọ́n ṣíjú àánú wò. Nígbà tí ó tọ́ ọdún wo ló ti mọ Àṣẹlá?
2022.
2022. Ó ti bímọ fún ọmọ mélòó?
Ẹyọ kan.
Ọmọ ẹyọ kan. Náà ṣé tíṣà wá tẹ wá wò pé kí wọ́n tẹ̀ ṣíjú àánú ẹ̀ wọ̀ ẹ̀sìn ṣọ́ọ̀ṣì tó padà fẹ́ Àṣẹlá?
Rárá sà.
Kí ló dé? Ó wà fọkọ rẹ̀ lẹ̀.
Kò sí nǹkan kan sà. Kò sí nǹkan kan sà.
Ó fọkọ rẹ̀ lẹ̀. Ìyẹn ò máa dà.
Kò sí nǹkan kan sà. Rárá.
Àṣẹlá, ìyàwó ẹ̀ ní pé tó bá ti wá sọ pé kè pé wọ́n tẹ̀ fẹ́ foríjì pé náà pé ó lóun ò lè fẹ́ mọ́. Ẹ́ kò fara mọ́. Ẹ́ bá a ṣe gùn gbogbo ọmọ tẹ̀ ti pa sínú ilé ọ̀dọ̀ ẹ̀sìn mélòó ni wọ́n? Ẹ́ méje. Èyí tó tà tó wọ́n jù nínú ẹ̀, gbogbo ọmọ tẹ̀ ti ń pa, àwọn obìnrin tẹ̀ ń pa, èyí tó tà tó wọ́n jù, èlò ló tà? 300,000. Èyí lè máa ń ta ẹ̀kọ́ orí nìkan, èyí ló máa ń ta orí. Ẹ́ òkè òkè máa ń ta orí nìkan.
Àwọn bá tó bá ti pè lẹ́yìn fún àwọn náà ló máa
Wọ́n máa ra gbogbo páàtì yẹn.
Bẹ́ẹ̀.
Tí ẹ bá sọ pé orí nìkan lòún fẹ́ ń kọ́?
Wọn rántí bí tó ń béèrè yẹn ò béèrè bẹ́ẹ̀.
Ẹ́
Kò tí béèrè bẹ́ẹ̀.
Wọn kò máa ń béèrè bẹ́ẹ̀. So méje lẹ ti pa báyìí.
Bẹ́ẹ̀.
Èèyàn méje obìnrin. Ẹ kì í lu ọkùnrin ni.
Ọ̀nà ohun tó máa ń mú wá ní. Ohun tó máa ń mú wá nìyẹn.
Ta ni?
Bí àṣìṣe Ọláwálé máa ń mú wá.
Ok. Ẹ lẹ́gbọ́ which okay. Lẹ́yìn ọ̀gbẹ́ni Olú Mandela, àwọn wo ló tún máa ń ta páàtì fún?
Àjàgúrà.
Ẹ́ Àjàgbóra ìyẹn ti kú.
Àjàgúrà. Bẹ́ẹ̀ ni.
Àti tatúni.
Àti Fatadé.
Fatadé. Fatadé ṣé ò ní yẹn ṣe? Bọ́lá wo ni yẹn?
Babaláwo ni náà.
Òkè wo ni yẹn ń gbé?
Ọ̀tà ló ń gbé.
Ọ̀tà ni yẹn náà ń gbé. Ok. Now, ìwọ náà sọ lẹ́ẹ̀kan sí kí náà yẹn tó fẹ́ látọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà báyìí?
Kí wọ́n ṣíjú àánú wò pé kọ́ ṣíjú àánú wò wá ní wọ́n bá ṣe torí pé kò ṣe ohun tó dáa.
Wọ́n ṣíjú àánú wò yín. Mariam,
Sá.
àmọ́ rẹ fún gbogbo obìnrin.
Àwọn fún obìnrin ní pé tó bá níṣẹ́ lọ́wọ́ ni wọn kó bójú síṣẹ́, tó bá dẹ̀ fẹ́ lọ́kọ ni wọn kó lọ́kọ.
Wọ́n ń ṣe wúkọ̀.
Ká máa tẹ̀lé ọkùnrin kiri kò ń ṣe nǹkan tó dáa.
Iṣẹ́ kan tó dáa. Orúkọ ẹ̀?
Mariam Aruwaji. Mariam Aruwaji.
Ṣé gbọ́ dáadáa? Ẹ gbọ́. Olórí burúkú ni wọ́n máa yìí. Àwọn ọmọ yín ò ní ṣìrìn. Àwọn tèmi náà ò ní ṣìrìn. Àwọn ọmọ yín ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Wọn ò ní jáde lékú lọ́wọ́. Ibi tán máa lọ, tán máa ràrìn rà, aláwòrò ò ní jẹ́ káwọn ọmọ yín rìn débẹ̀. Àwọn ọmọdé làwọn eléyìí ń pa o. Ọmọdé o. Ẹ jọ̀ọ́, olórí burúkú ìyá yìí, ó mà bímọ fún màá yẹn, kò mà pa. Wúmà yìí, ó bí ẹyọ kan fún màá yìí, kò pàtọ́dún ẹ̀ o. Tí n bá ń sọ wípé ìkà ò ní jẹ́ ṣe titi ẹ̀ bẹ́ẹ̀, ó máa ń dàbí ẹni pé máa ń tẹnu mọ́ jù. Ṣé ẹ rí ìkà? Ìkà ó máa dáwọ́ bo tiẹ̀ ni, kò ní ṣe titi ẹ̀ níṣekúṣe. Ṣùgbọ́n tí kà bá rí tẹni ẹlẹ́ni Òun légúngún ìkà máa rán tó báyìí mọ́ pé Ọlọ́run ẹ̀. Tẹni ẹlẹ́ni nìkan máa ń ṣe bó ṣe wù. Wọ́n bí ẹyọ kan fúnra wọn. Látijọ́ tán ti ń béèrè ẹ̀mí àwọn èèyàn, àwọn láwọn èèyàn máa ń pè 300,000 odindi ọmọ. Wọ́n á dẹ̀ mú, wọ́n á dẹ̀ pa wọ́n. Ọkọ á pa wọ́n sínú ilé, òun á bá wọn nu ẹ̀jẹ̀, òun á bá wọn dì wọ́n mú níbi tán ti ń pa wọ́n. Ẹjọ́, irú àwọn èèyàn wo ló wà láyé ìsìn náà? Kí ló dé tí bẹ̀rù Ọlọ́run ò sí nínú ọkàn wa mọ́? Kí ló dé tí ayọ̀ dájú báyìí ná? Kí ló dé táwọn èèyàn kọ̀ ya èèyàn burúkú tó yẹ pé ká ṣáà dá ẹni ẹlẹ́ni lóró, ká dá? Ah God, ayé yìí ti bàjẹ́. Abẹ́ni lórí kì í fẹ́ kí wọ́n mú idà kọjá lórí ọmọ òun. Bẹ́ẹ̀ ni bàbá mi. Abẹ́ ẹ̀gbọ́n ni, ọmọ méje ló ti pa. Wọ́n ní mélòó ló ti bá wọn dìmú tó bá wọn lọ́wọ́ sí? Ó lẹ́yọ̀ kan. Wọ́n ní ìtọ́ pa kó tó di àdíjá tán pa lẹ́yìn ìtọ́ mú wọn, àbí bí nǹkan kan bóyá kán tó mú ìtàn kọ́kọ́ pa kó tó di pọ́n mú wọn last one. Ó lóun bá wọn mú, òun bá wọn dì lọ́wọ́ mú, òun máa ń nu ẹ̀jẹ̀. Ó dẹ̀ fi òbú ẹ, ó dẹ̀ fi bítìtì ẹ, ó fi ìdí ẹ, ó fi sọ̀bọ́bọ̀. Ó doyún, ó gbé ọmọ yẹn fóṣù 9, ó gbin bó ò gbin bíi bójọ́ ojú ahọ́n là ni wọ́n ó ṣàbí sáyé. Ó tọ́jú ọmọ yẹn. 2022 lẹ́mọ́ra, between 2022 sí 2024, bóyá ọmọ yẹn á wà ní 2 years or 1 year kìíní kan. Ṣé ẹ rí pé lórí burúkú òbí làwọn ilé? Ṣé ẹ rí pé wọ́n ti bà yé ọmọ jẹ́? Wọ́n ti sọ̀lọ́ ọmọ nù. Àwọn méjèèjì yẹn wọn náà máa kú sí lágbára Ọlọ́run. Ẹ wo baby ọmọ kékeré tó wà lọ́wọ́ wọn. Ẹ wo ọmọ ọlọ́mọ tó ń rán wálé ayé. Ẹ wo bó ṣe fẹ́ ṣe ìgbésí ayé ọmọ kékeré yẹn. Wọn ò mú títí wọn o. Wọn ò wò wípé ọmọ yẹn ṣì kéré, jẹ́ káwọn náà tà á. Láti ìgbà tán ti wá ń ta àwọn ọmọ yìí 300,000 méje, ẹjọ́ ṣó là wọ́n? 300,000, ṣó ra báàgì mẹ́rin, ṣó ra báàgì rice mẹ́rin, ṣó ra márùn ní nǹkan tí Nàìjíríà ń sọ yìí? Ṣó tó yàn jẹun fóṣù 5, 300,000? Ṣé 300,000 tó yàn jẹun fún 5 months? 5 months ti pẹ́ jù. Ẹ ní 2 months. Ẹ dẹ̀ mú àwọn ọmọ lọ́mọ. Àwọn èèyàn á pè ṣọmọ wà ńlẹ̀. Wọ́n á dẹ̀ mú àwọn ọmọ lọ́mọ. Wọ́n á dẹ̀, ah God, èmi ò mọ ibi tó yẹ kán bí wọ́n sí, báwo náà ṣe ń mú wọn. Àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á kọ̀ wọ́ ọmọ tì. Àwọn ọmọ míì tó máa ránṣẹ́ tó máa náà rí wọn mọ́, is missing, kíní kan missing, àná ló jáde, ìjọ kan ni wọ́n lọ léèwé. Ẹ jọ, ṣé báwọn olórí burúkú tí wọ́n mú wọn lélẹ̀? Ṣé báwọn olórí burúkú òbí? Àbí ṣé èmi ni mo gọdọ àná la ṣì ń sọ̀kan olórí burúkú tó fá gbogbo kó bàbá ẹ̀ lọ. Ẹ tún wo àwọn ilé yìí, ọkọ àtìyàwó, joint account náà jọ ní, joint work náà ń ṣe. Ah, àwọn eléyìí tún burú.
Bá a ṣe gun àbí àṣelà.
Ah.
Tí wọ́n bá ti mú àwọn obìnrin tó ń pa wá sínú ilé, ipa wo ló máa ń kó bẹ́ẹ̀?
Wọ́n ní kí n máa bá wọn nu ẹ̀jẹ̀. Máa bá wọn nu ẹ̀jẹ̀.
Wọ́n bá ti wọ́n ti pa wọ́n.
Máa bá wọn nu
No, tó bá ṣe ti pa wọ́n sínú pálọ̀ kan tó fi sísìn wọn. Wọ́n máa kọ́kọ́ gbé.
Kí ló fi máa ń pa wọ́n?
Wọ́n máa
Ó máa yí burú o. Wọ́n á pa wọ́n lójú ẹ̀, wọ́n á kun àwọn ọmọ yẹn lójú ẹ̀, wọ́n á wá nu gbogbo ẹ̀jẹ̀, wọ́n á nu gbogbo ẹ̀jẹ̀ ara wọn nínú ilé. Tẹ́yìn náà dẹ̀ bí ọmọ síbẹ̀. Lẹ́yìn tó bá nu ẹ̀jẹ̀ tán, tóun nu gbogbo ẹ̀jẹ̀ jọ, irú ilé wo náà ń gbé táwọn aráalé ò mọ̀? Àbí I don't know bóyá àwọn dẹ̀ náà nílé wọn.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa wá kun àwọn ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ ní kọ̀ọ̀kan. Ó ní kán tó písì sí wọn lòun á ti bá wọn nu gbogbo ẹ̀jẹ̀. Lẹ́yìn tó bá kun wọ́n tán. Ọlọ́run jọ̀ọ́, irú ọkàn wo ló máa ń fún àwọn kan náà? Ọlọ́run, I don't know. I don't know. Ọkàn àwọn èèyàn ti, èṣù ti jí ọkàn wọn lọ torí owó. Èṣù ó ti, àwọn kan wà tẹ́ pé they can do and undo torí owó. Kò sí nǹkan tẹ́lòmíì ò lè ṣe láti fi lówó.
Sọ wípé
Squeeze wọn lọ́rùn. Wọ́n máa ń squeeze wọn lọ́rùn. So tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ máa díẹ̀ máa wà nílẹ̀, so màá nù.
Wọ́n máa ń squeeze wọn lọ́rùn.
Wà nínú ẹ̀jẹ̀. Àwọn abolo máa ń dì mú bẹ́ẹ̀ tó máa ń bá wọn dì, tó wọ́n máa bá wọn dì.
Àdíjà yẹn ni mo bá wọn dì lẹ́sẹ̀. Àdíjà yẹn ni mo bá wọn dì lẹ́sẹ̀ mi.
Òkè wọ́n ló di ajá lẹ́sẹ̀ wọn tí wọ́n fi pa. But Abọ́sẹ̀dé tí wọ́n pa lẹ́yìn Àdíjàtù, ìwọ náà ló di ìyẹn náà tí wọ́n fi pa, àbí?
Èmi náà ni mo. Bẹ́ẹ̀.
Náà ìwà tẹ́ ẹ̀ ń wù yìí, ṣe tó dáa ni?
Kó dá sí.
Kí ló fẹ́ àtọ̀dọ̀ ọmọ Nàìjíríà báyìí?
Wọ́n ṣíjú àánú wò mí.
Ogún kiri díẹ̀ máa kí n sọ bálálẹ́ bá ní kó dáa fún ẹ, kó aláàárọ̀, ọ̀sán, ìyálẹ̀ta, ojú gbogbo orígun mẹ́rin àgbáńlá yóò ní jẹ́ kó dáa fún ẹ. Kán ṣíjú àánú wò yín. Ọmọ méje, ẹ̀yin dẹ̀ bí ẹyọ kan, ẹ̀ dẹ̀ pa kankan, ẹ̀ para yín, ẹ̀ tún wá pa ọmọ títí yín pé à ókè o, àti mú mẹ́fà ń ta kẹ́ẹ̀fì kan tí yín ṣèèlì sí. Ọmọ méje, ẹ̀ dẹ̀ máa ná owó yẹn bẹ́ẹ̀ ṣe ń ná 300,000 yẹn, ẹ̀ dẹ̀ máa wò gbà, I don't know báwo làwọn èèyàn tó ń ṣèkà ṣe máa ń sùn náà, èmi ò mọ̀ o. Like èèyàn ṣèkà fọmọlàkejì ẹ̀, ó dẹ̀ lè rú, ó lè rí oorun sùn, ọkàn ò dẹ̀ máa dá ẹ lẹ́bi, ọkàn wọn ò dẹ̀ máa ṣe gbì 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 gbì. Ó dẹ̀ sùn, ó dẹ̀ bí títí ẹ, wàá sì mú ọmú, wàá gbé sẹ́nu ọmọ ẹ lẹ́nu, inú á máa dùn. Ẹ máa fowó yẹn ra fúùdù ọmọ, ẹ máa fowó yẹn sè, ẹ máa fowó yẹn sọ, ẹ máa fowó yẹn raṣọ ọmọ. Àwọn tó rán wọn níṣẹ́ gangan gangan á máa ná mílíọ̀nù mílíọ̀nù láyé ń sọ, ẹ̀yin ná 300,000 láyé ń sọ. Kábíyèsí ọ̀rọ̀. Ah, ayé ti bàjẹ́. Ayé yìí, ah, no. Ta la wá fẹ́ trust? Ta la fẹ́ gbẹ́kẹ̀lé? Ta la fẹ́ faratì? Ta la fẹ́ rí pé ah, ẹni yìí mo trust ẹ̀? Ta ni? Ẹ wo lórí burúkú àárín iwájú ọpọ́n ọfà, àárín ọpọ́n ọfà, olùmọ̀ràn lọ́tún, olùmọ̀ràn lósì yìí, ẹ aṣọ ìbòrò lápò, aago 12 lọmọlé ń jáde, alátẹ fáwẹ̀lì yìí. Ẹ wo lórí burúkú yìí. Ìwọ ní kí gbogbo ọmọ Nàìjíríà ṣíjú wò ẹ́, ò ní bọ́m̀bẹ̀. Ẹ̀jẹ̀ àwọn ọmọ méjèèje kò ní jẹ́ kí gbogbo mọ̀lẹ́bí ìwà àtọkọ ẹni sinmi. Ẹ̀jẹ̀ àwọn ọmọ méjèèje kò ní jẹ́ kẹ́ ẹ rójú ráyè. Gbogbo ẹbí yín, ẹni tí ò rà máa san nínú ẹbí yín. Ah, ẹ̀yin tún dájú o, ẹ̀yin tún burú o, eléyìí tún gbẹnu tán o, ó dẹ̀ bí títì ẹ. Ẹ jọ sójú òbò kan náà kọ́ la fi ń bímọ ni. Ṣe bẹ́ẹ̀ ni tán bá lakun ẹ̀, ṣe bí kù kan náà ni gbogbo àjọ nítọ́jọ́ ńlá. Ṣe bí bákan náà ni a ṣe ń gbé ọmọ síkùn, bákan náà lẹ ọmọ ṣe ń fẹnu fa ọyàn. Ah, kábíyèsí Ọlọ́run, ẹ̀rù ayé dẹ̀ bà mí. Mo rí báyìí, mo tún lànà pé ha, eléyìí kọ́ mo fẹ́ wá ṣe léni tẹ́lẹ̀ mọ́ pé Àná la ṣe sọ̀kan. Kí ló dé? Kí ló dé? Kí ló dé torí owó? Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọlọ́mọ á jáde lọ sí school. Ẹ ti mú magnet, ẹ ti fi wọ́ wọn wọnú ilé. Àwọn òbí wọn á máa wá dààmú, wọn á máa ké. Ah! Kí lorúkọ ẹ? Ṣáídà àbí kí ló porúkọ ẹ? Ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí ò ní jẹ́ kí kankan nu gbogbo ẹbí ẹni sinmi. Ọmọ méje, ìwọ nìkan kọ́ ló máa jẹ́ lágbára Ọlọ́run. Toró ṣe gàtégò ṣe gàté. Nígbà tẹ́ bá gba 300,000, ìgara báàdì máa dé sára yín. Nínú owó yẹn, o lè transfer sí ìyá ẹ níbẹ̀, o lè fún àbúrò ẹ nínú ẹ, o lè fẹ́gbọ́n ẹ níbẹ̀, torí wípé owó wà lọ́wọ́ ẹ. O lè ra nǹkan kó o pé jẹ́ kí n lọ gbé fún mọ́mísí mi, àmọ́ fún ẹni báyìí nìkan. Tó bá jẹ́ ₦1 làwọn ẹbí yín bá yín nọ́mbẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí ò ní jẹ́ kẹ́ sinmi. Gbogbo mọ̀lẹ́bí yín máa ṣẹlẹ́yà kú ni. Igbe ọ̀fọ̀ ò ní yé sọ nínú ilé yín, torí ẹ dá àwọn ẹbí lóró. Ẹbí méje. Ọmọ méje, àwọn ọmọ ọlọ́mọ máa lọ síléèwé. Olórí burúkú yẹn ti níhun tẹ́ ẹ máa fi fà wọ́n wá wá. Àrímọ́ nìyẹn. Àwọn ọmọ ọlọ́mọ wọn á rán wọn níṣẹ́. Wá wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní àrímọ́ nìyẹn. Wọn ò tún gbọ́ nǹkan kan mọ́. Ọ̀run kejì, ọ̀run làálàá dẹ̀ ni. Ó dẹ̀ bí títí ẹ iwájú ọpọ́n ọ̀fà, ó bí títí ẹ, ó dẹ̀ kó mú abẹ́. Òun fìdí ọmọ ẹ lóúnjẹ lójoojúmọ́, òun fún ọmọ ẹ lọ́yàn. Ah, ó ti forí ọmọ gan gbègùn, torí ọmọ yẹn nánú owó yẹn. Bẹ́ẹ̀ ni, bí òjú fúdù abaṣọ ọmọ ó rà fún ọmọ yẹn nánú ẹ. Ẹ ní nísinmi, ẹ lè nísinmi. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Tẹ́bí tẹ gbogbo ẹ̀dá tó bá ná nínú owó yẹn, ariwo kú òjijì máa sọ nínú ilé yín ni. Ìwọ wájú ọpọ́n ọ̀fà yìí, ẹ máa máa kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ ni. Báwo lèèyàn ṣe ń dájú báyìí? Àbíamọ. Abiyamọ, abiyamọ tó mọ bọ́mọ ṣe ń rí. Ìwọ máa di ẹsẹ̀ àwọn ọmọ ọlọ́mọ mú, wọ́n á dẹ̀ máa jàporó, àwọn ọmọ á máa ké, ẹjọ́ á máa pariwo, wọ́n á máa ké, ẹ̀ dẹ̀ mú kíní ẹ̀ fi dí wọn lẹ́nu. Ìwọ máa di ẹsẹ̀ wọn mú, ṣùgbọ́n títí ẹ máa wà lórí bẹ́ẹ̀dì, wàá máa fọwọ́ ra lórí, wàá máa bóúnjẹ sí i lẹ́nu. Ìwọ àtọkọ ẹ̀ tún ṣetán, ẹ̀ tún bára yín sùn, ẹ máa fọwọ́ ra tiyín lórí nínú ilé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tún ti rí ṣẹ̀mí 300,000, èló ní 300? Ẹ tún mú ẹsẹ̀ wọn, wàá mú ẹsẹ̀ wọn, ara ò dẹ̀ ṣí ẹ́ abiyamọ. Wàá mú ẹsẹ̀ wọn, wàá di àwọn ọmọ ọlọ́mọ mú. Ọkọ á máa kun wọn, ọkọ á máa rẹ́ wọn. Ẹ wá ayé yín bó ṣe wá rí. Ọkọ á máa rẹ́ wọn, á rẹ́ wọn tán, ìwà apalẹ̀ mọ́ ẹ̀jẹ̀. Ẹ̀ṣẹ̀nu fúrú, ọmọ méje méje lẹ ti pa. Ayé yín ò dẹ̀ mú yes yes yes. Ayé yín ò dẹ̀ kú òlójú kan. Ah, kò dáa, kò dáa. Ẹ dẹ̀ rántí ọjọ́ àti sùn. Ẹ rántí ọjọ́ tó máa kẹ̀yìn nìkan nínú sáré. Ẹ rántí ọjọ́ tápá ò ní lè ṣe é gbé mọ́.
Kí ló dé tẹ̀rí ọkàn yín ti sá lọ? Kí ló dé tí gbogbo ọkàn yín tó máa ń kún fún ìkà, ẹkún òun ìpayín keke, kẹ́ ẹ bá tọmọ ọlọ́mọ jẹ́? Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọlé kí n tó lọ sí next one. Ẹ jọ̀ọ́.
Àánú wọ̀.
Lórí burúkú ni ẹ. Ah, ọ̀gá o. I swear. I swear. I swear. I swear. Ah, Nàìjíríà tún di wàhálà wàhálà, káwọn ọmọ ọlọ́mọ má lè fífi láti káwọn òbí wọn má lè fífi pé mo fọmọ sílẹ̀, wọ́n lọ sí school, kọ́kàn wọn máa wà lókè, kọ́ má lè ní à lágbájá ó yá wá lọ sọ́dọ̀ ìyá kinní kan, bá mi ra kinní kan wá ń bẹ̀, kẹ́mi òbí máa wà lókè torí irú ẹ̀yin olórí burúkú yìí. Irú yín lẹ máa fi súwìtì oògùn sínú súwìtì lẹ máa fi tọmọ ọlọ́mọ. Hello, màámi.
Tí à ń ké tiwa tó gba ski.
Màámi, ẹ kúrọ̀lẹ́ máa.
Ẹ kúrọ̀lẹ́, sister mi, ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ni, màámi.
Ẹ kú ètò.
Yes, ma.
Ṣé ẹ wá rò pé méje tán jẹ́wọ́ yẹn ni? Wọ́n ti pàdé láti 2020, 2022, àbí?
Ẹ.
Ẹ iṣẹ́ tí wọ́n máa máa ṣe látìgbà yẹn náà nìyẹn, kò lè jẹ́ méje. Ṣe rí èèyàn tó bá wọ kọ́kọ́rọ́ alátẹ, ẹ̀yin ẹ wọlé láti ìbẹ̀rẹ̀, àánú abiyamọ á ṣe yín. À ń wá, à ń wá, à ń wá, à ń wá, à ń wá. Àwọn ẹbí wọn á máa gbé fọ́tò wọn wá. Á máa wá àwọn èèyàn wọn. Ìmíì tán bá ti wá wá, tán bá ti announce, tán bá ti ṣe, àwọn ẹbí wọn kàn lè padà wá lórí ètò ń bẹ̀ pé tọ́ àwọn ti rí wọn o, ṣùgbọ́n òkú wọn náà rí.
Ọmọ kékeré kan ní 3 days ago or 4 days ago, mo ṣe rí lórí Facebook, wọn ló wọn bí wọn ránṣẹ́ ní àbókọ̀ jáde bí àbọ̀ lọ sí ọmọ kékeré missing náà ni.
Ṣẹgbọ́n.
Wọn wà ní ọmọ kékeré ọkùnrin.
Ṣẹgbọ́n. Tí ọmọ Ìgbò tí alójúyàn sí inú kànga láàyè. Mo send ẹ̀ sórí WhatsApp yín, ẹ̀ rí ni. Bẹ́ẹ̀ ìyàwó tán jọ ń ṣe é wá ni mo rí, ni mo tún padà rí. Mo send ẹ̀ láìpẹ́ yìí kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ètò yìí. Yeah, bẹ́ẹ̀ ibi tí wọ́n ti ṣó bóyá ẹ̀gbọ́n ọkọ àbábúrò ọkọ ẹ̀ àtọkọ ẹ̀gbọ́n wọn jọ ń ṣe é ni. Ibi tí wọ́n ti ṣó ìyẹn, tó ti ṣó kànga, mi rí yẹn. Bẹ́ẹ̀ tí ibi tí wọ́n ti ṣó ìyàwó tí wọ́n gbórí yẹn náà síbẹ̀ bíi kínní ni mo rí, mo send ẹ̀.
Mo ti rí ń sìn.
Ẹ̀hẹ̀n. Ṣé wọ́n rí méje tí wọ́n jẹ́wọ́ yẹn? Bọ́n ń jẹ́wọ́ ni bọ́n ṣe ń ṣe nìyẹn, á ní ìmí ìgan lè ní òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àkọ́kọ́ rèé, òun ò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé tó bá tú àwọn eléyìí sínú ìgboro padà, ṣé wọn ní máa múyàn lóye?
Ọlọ́run.
Ṣèbéyàn lójú yàn sí kànga tí ò wọ́rì, ọmọ 17 years. Àwọn eléyìí máa máa múyàn nígbà tí obìnrin ló láàánú jù ní gbogbo àgbáyé.
Ọlọ́run, ah, eléyìí dájú.
Tó bá ọkọ ẹ, tó bá mú èèyàn dání, tọkọ ẹ dẹ̀ ń yíyàn lọ́rùn.
Ó dẹ̀ ọkọ ẹ mú ọ̀bẹ, ó dẹ̀ ń kun èèyàn.
Irú wèrè wo lè
Ah, ó dàbí pé mi.
Ó ti di 37, ó ti di 47.
Ẹ kúrò lẹ́sà, Mr. Adébáyọ̀. Kéèyàn mú ọmọ èèyàn, kọ́kọ́ ẹ̀ dẹ̀ máa kun wọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ lójú ẹ. Ara ò dẹ̀ ṣe é, ara ò máa bù máṣọ.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n tó lòun ò ní fẹ́ mọ́, irọ́ náà ń pa. Ẹ̀wọ̀n náà ti máa lò gbèsè ayé wọn. Kán lọ gbọ́mọ tó ń bí fẹ́nìkan. Wọ́n rí tí wọ́n lẹ̀, wọn ọ̀pá yẹn o. Ṣé ti rí?
Wọ́n rí tí wọ́n lẹ̀ wọn ọ̀pá ọmọ ọlọ́mọ náà ń ṣọdẹ kiri.
Wọ́n pa o. Ọ̀pọ̀ ọmọ wọn o.
Gbogbo àwọn èèyàn tó ń ṣe kinní yìí, ìyà tó tó ìyà lọ́lọ́run máa fi jẹ ilé ayé wọn. Kéde a máa wo gbogbo owó òṣì tó ń gbà yẹn, wọn kì í look good.
Bẹ́ẹ̀ ni, abẹ́ẹ̀rí bó ṣe rí wájú ọpọ́n fá tó lu rọ̀wọ̀ rọ̀tù.
Jákujàku báyìí wọ́n máa ń rí. But tí wọ́n bá fọwọ́ ṣiṣẹ́, tọkàn ẹ̀ balẹ̀, tó ń jẹ nǹkan tó bá rí lásìkò, bó ṣe pé ó fẹ́ náà ni tó fẹ́ ń tó rí tó jẹ́ lásìkò, ọkàn ẹ̀ máa balẹ̀, ẹ̀ rí lára ẹ̀ pé yes. Ṣùgbọ́n àwọn ilé owó ẹ̀jẹ̀, owó òṣì tó ń gbà, ẹ̀ kì í rí wọn kán da ojú wọn kàn máa rí, ojú wọn máa look so ẹsẹ̀ ẹ̀. Mo fẹ́ sọ German bẹ́ẹ̀ ni, ojú wọn máa look so ẹ̀sìlẹ̀. Ṣó ti yé yín? Ojú wọn máa look so bad ni, tójú wọn máa look so ugly ni. Eh? Wọ́n máa gbowó owó òṣì tó ń gbà 300,000, 300 tó máa gbogbo tó bá ń wí, wọn kì í lè jẹ́wọ́ dáadáa.
300.
Wọ́n á gbà jù bẹ́ẹ̀ lọ, àwọn wèrè oníṣẹ́ bí.
300.
Àṣírí wọn ò ní bò lágbára Ọlọ́run.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àṣírí wọn ò ní bò, torí táṣírí wọn bá ń bò kò dáa. Ọlọ́run máa máa tú wọn láṣìírí. Ó kẹ́ ẹ wọ ọmọ ọlọ́mọ tó ti jù sí kànga, tọmọ ti ké kú. Spirit kan ló ta àwọn èèyàn lólobónà tó ní kán lọ sí kànga ẹ̀ tó dẹ̀ mọ̀. Ṣèbó ti ṣe ohun tó ní ṣe, ó ti fi bẹ́ẹ̀ lẹ̀. Nǹkan kan ni ló máa jẹ́ kán mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Àṣírí gbogbo wọn ò ní bò.
Àmín ohun Jésù.
Tẹ́ bá rí wọn báyìí, ẹ rí iye obìnrin tẹ́ ẹ ṣó yìí, ẹ rí bó ṣe rí. Iwájú fáwọn bẹ́ẹ̀ ṣe sọ. Títí tó ṣe orí pọn sanra bí àwọn ò jẹun. Ọmọ àlè ni wọ́n, ọmọ àlè wọn. The worst part, wọ́n tí wọ́n máa sọ pé kọ́mọ Nàìjíríà dáríjì wọn.
Ẹ àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ògún ló máa pa gbogbo wọn. Ògún. Kọ́mọ Nàìjíríà dáríjì yín, àbí ẹ gbọ́ nǹkan tẹ̀ ń sọ lẹ́nu?
Agbára.
Ẹ wo ní ìlú wa yẹn o, kí àwọn òbí kan tọ́jú àwọn ọmọ wọn o, bó ṣàgbàlagbà náà, ẹ tọ́jú ara yín. Àdúgbò yín, tẹ rí ẹni tó jẹ́ pé bíi kò mẹsẹ̀, tó kàn rìn lọ, tó ń rìn bọ̀, tó ń fẹsẹ̀ gbá bọ́ọ̀lù kiri, ẹ pariwo síta. Ẹ pariwo, tẹ bá pariwo, ẹ̀hẹ́n, á sá lọ, á gba bòmíì lọ. Ẹ má jẹ́ kán máa mú yín, kán máa pa yín. Ẹ jọ, kí wọ́n lè ṣẹ́ wa gan nínú ìlú yẹn. Ohun tí kò lè ṣẹlẹ̀ nínú ìlú yẹn báyìí, mi rò pé kò sí. Ìlú yẹn lẹ ti máa máa gbọ́ oríṣiríṣiríṣiríṣi. Ẹgbọ́n mi bá èyí tí yín á ṣe gbáà. Ẹ wò pé ṣé nínú ayé kan ṣoṣo tá a wà yìí náà, kí ló ṣẹlẹ̀ gangan? Kí la ṣe? Kí la ṣe? Kí la ṣe? Ẹ wo yìí tí oníkànga ẹ̀ ń sìn, ọmọ Ìgbò ni wọ́n wọ́pọ̀ ní Ogun State, ní area àwọn Ìjẹ̀bú yẹn. Wọ́n lọ ń fẹ́ àwọn Yorùbá wa, tó ń fi wọ́n ṣiṣẹ́ bí, tó ń fi wọ́n bojú. Ọlọ́run máa máa tú àṣírí wọn lágbára Ọlọ́run, àṣírí wọn ò ní máa bò lógo Ọlọ́run.
Àmín ò Jésù. Àmín, àmín.
Ẹ kó ètò, sister mi.
Ẹ ṣé, màmí.
Ẹ jẹ́ kẹ́lòmíì pé wọlé.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun o.
Yes ma. Ẹ ṣé ma.
Yeah, Olúwa ẹ ṣeun.
Ẹ ṣé ma. Ẹ bá mi nọ́mbà wa, àwọn èèyàn ti mọ nọ́mbà wa ṣá. Ẹ bá mi pè wọlé. Ẹ wò nǹkan. Ẹ wò.
Ara wọn náà ni o. Ẹ wo máa yìí, ẹ wo pásítọ̀.
Ẹ yọ wọn o, ṣọ́ọ̀ṣì
Ẹ wo pásítọ̀.
Ẹ yọ wọn fọ́tò yẹn.
Ẹ wo pásítọ̀.
Pásítọ̀ yẹn ó pásítọ̀.
Ẹ wo pásítọ̀. Ẹ wo ohun tán rí nínú ṣọ́ọ̀ṣì pásítọ̀. Ẹ jẹ́ ń gbé kọ́ orí rẹ̀ àfọ̀n.
Hello ma.
Hello màámi. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ káalẹ́ mà o.
Ẹ kálẹ́ màámi. Ẹ mà Yes ma.
A kú ètò mà. Ọlọ́run á máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa lórúkọ Jésù.
Àmín o Jésù. Àmín.
Ààbò Ọlọ́run á máa dájú lórí wa.
Àmín o Jésù.
Àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o.
Àmín. Ẹ wá mọ̀.
Àmọ̀ràn kan tí mo kàn fẹ́ gba gbogbo àwọn òbí ni pé ká jẹ́ ojúlalá kan fi ṣọ́rí sìn. Nítorí pé àwọn olórí burúkú kún ta, ká má fi àwọn ọmọ wa ta fàlà, ká má fi ayé tiwa gan ta fàlà.
Lágbára.
Nígbà tẹ́bí bá ń pa ìlú tí ò sówó lù, tí ò sóúnjẹ lù, táwọn kan tún ń pa àwọn èèyàn, tí wọ́n tún ń pa àwọn èèyàn lẹ́kún jayé náà, pé nǹkan tó lágbára ni. Kọ́lọ́run máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Káàbọ̀ Ọlọ́run máa dájú lórí wa. Orí wa ó má gbàbọ̀dè, kórè àwọn ọmọ wa má gbàbọ̀dè, ká má bọ́ sọ́wọ́ lọ́wọ́. Àwọn èèyàn ìkà yẹn wọ́n pọ̀ nígboro. Àwọn míì tá à ń fojú wò bí èèyàn gidi, ìkà ní gbogbo wọn. People are desperate. Every means àwọn èèyàn fi ń wá owó sìn. They don't care. Wọn ò care rárá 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 pé bóyá ọmọ èèyàn ni àbí ẹ̀jẹ̀ èèyàn àbí tẹranko. They are looking for money by all means. Mo gbàdúrà pàwọ̀ ò ní ṣe kò ń gẹ́ bí o. Àṣírí wọn ò sì ní bò mọ́ lórúkọ Jésù. Bí ara ṣe ń ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà tá à ń ké pe Ọlọ́run ní gbogbo agbọ́n ni Ọlọ́run máa gbè wá níjà.
Àmín o Jésù. Àmín.
Àbọ̀ Ọlọ́run dájú lórí wa. Iṣẹ́ ẹ̀kú ètò. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín Ọlọ́run.
Ó dààmú ẹjẹ́ fẹ́lòmínà láyé.
Ẹ ṣé màámi, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn dájú o. Ah, Ọlọ́run ọba o. Ah, Olúwa, mo dúpẹ́ bó ṣe dá mi o. Mo dúpẹ́ bó ṣe dá mi. Ah, àwọn kan ò ní ẹ̀rí ọkàn. Ẹ wo pásítọ̀. Ẹ wo pásítọ̀. Màmá Adébísí, ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ wo pásítọ̀. Ẹ wo ṣọ́ọ̀ṣì pásítọ̀. Ẹ wo ohun tán rí nù ọ̀dọ̀ pásítọ̀. Ẹ wo pásítọ̀. Kábíyèsí Ọlọ́run. Àwọn eléyìí á dẹ̀ bọ́ta, wọ́n á máa ṣe ìbarababa ṣòǹdòrò. Ayérayé o, bàbá kò ní bá mi dá fún gbogbo yín, kò ní yẹ yín. Ẹ wo pásítọ̀, ẹ wo adúrú ìkòkò, ẹ wo àfọ̀ṣẹ, ẹ wo àwọn èèyàn tán ti kàn mọ́lẹ̀. Kí là ń wáyé máa yà fún o? Kí là ń wáyé máa yà fún? Bá lówó lọ́wọ́ a máa kú, bá ò sì ní lọ́wọ́ a máa kú. Bẹ́ẹ̀ bá kọ́lé 30, kẹ́ ẹ fi gbogbo àgbáyé ṣe ọkọ̀, ẹ máa fún jọkan. Kí ló dé? Kí ló dé tẹ wá mú ayé tẹ sọ́dà wá lọ? Ẹ wá kánjú ọlà títí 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 títí, ẹ kò bá yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́, ẹ bá yí àwọn èèyàn jẹ́. Kí ló dé? Ẹ wo àwọn tó ti kàn mọ́lẹ̀ mẹ́ẹ̀, ayé wọn ò lè ní rí mi dá, ayé wọn kò lè ní rí mi dá. Àwọn pásítọ̀ ìkà, àwọn pásítọ̀ olóògùn, àwọn pásítọ̀ tọ́lọ́run ò pè, ara wọn nìyẹn o. Ayé yìí ti dojúrú.
Just need to be very careful. Ọlọ́run, ayé yìí ti bàjẹ́, ti bàjẹ́, ó ti bàjẹ́. Èmi ò mẹ́ni tó ṣépè fún wa Nàìjíríà. Mi mọ̀ pẹ́ni báyìí o. Ọlọ́run, tó bá jẹ́ èèyàn ló ṣépè fún wa ni, ó yẹ kí wọ́n ṣe protest kan lọ kógun jà onítọ̀hún. Ẹ wo pásítọ̀, àwọn téèyàn ń lọ bá lélẹ́yìí o. Àdáde, ẹ gbàdúrà fún mi. Know your God. Ẹ mọ Ọlọ́run yín. Àìlè gbàdúrà, ẹ àìlè gbààwẹ̀, àìmọ̀ Ọlọ́run ẹ̀ tó ló mú wa dààmú. Àìgbàgbọ́ ló mú wa dààmú o. Ọjọ́ tí mo ti mọ Jésù ní ìbànújẹ́ ti pín. Àìlègbàgbọ́, àìnígbàgbọ́ nínú Ọlọ́run, àìlègbàwẹ̀, àìlègbàdúrà. Ah, jẹ́ sáré lọ bá dádì kí dádì wò. Dádì gan ò rí nǹkan kan. Dádì ò rí nothing. Ọlọ́run ọba ń gbọ́. Dádì wọn ò rí nada. Stomach infrastructure ló pa wọ́n, ló gbé wọn débẹ̀. A mọ àwọn pásítọ̀ gidi, we know them. If you see them, you know them. Wọn ò ní bẹ́ẹ̀ sáré ayé, wọn ò ní máa kígbe owó, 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 owó. Wọn ò ní fún ẹ pé kọ́kọ́rọ́ ọ̀la rèé. Wọn ò ní ní àfi kó olówó ti pa ti kúkú. Ẹ wo ìtí pásítọ̀ Jeremiah náà ṣe tán mì lògbòlògbòlògbòlògbòlògbòlògbò bí ẹni fẹ́ dànù. Ayé ti bàjẹ́. Hello, bàbá mi.
Hello ma, ẹ káalẹ́ ma.
Ẹ kálẹ́ sà.
Ẹ máa kú ètò ma.
Àdúpẹ́ ma.
Ẹ kú àtàrọ̀ ma, ọlọ́ba yẹn tó. Ó lágbára. Ọlọ́wà kó ṣàánú wa Nàìjíríà.
Àmín o.
Orí Bíbélì gan sọ, ó ní ẹ gbàdúrà fún Jerusalem, àwọn tó fẹ́ wọn ò ṣe rere.
Rere, bẹ́ẹ̀ ni.
À ń gbàdúrà fún Nàìjíríà.
Tó bá yẹ pé Nàìjíríà máa ti ṣe rere ni, àdúrà ti gbó. Nàìjíríà ló gbàdúrà jùlọ ní ṣọ́ọ̀ṣì jù.
Ṣùgbọ́n ṣá ló ṣẹlẹ̀.
Nàìjíríà.
Bóyá
I no dey go church. Mo ti lọ church nísìn.
Bóyá Hello, ma.
A ti fẹ́ máa tọdún 2.
Ẹ ló mọ̀. Bóyá ń ṣe wẹ́ pé àdúrà wa tá ń gbà, àwọn kan jókòó sí agbede méjì ọ̀run ayé, wọ́n bá yí padà sí nǹkan míì ní a lè sọ.
Tó ṣépè fún Nàìjíríà o.
Ẹ wo olórí burúkú obìnrin tẹ ṣó nísìn. Ṣèbó òun náà lóyún oṣù 9.
Láti ìgbà tí evangelist ti gba ọkọ mi ní mo ti church wọn, ṣùgbọ́n à ń gbọ́ yín sà báyìí.
Hello, ma. Hello.
À ń gbọ́ yín sà.
Mo ní obìnrin tẹ ṣó nísìn, òun náà lóyún oṣù 9.
Àbí?
Ó lè lè, ó lè má lè. Ó dẹ̀ gbé ọ̀kún dẹ̀, òun náà pariwo, ó ranjú, ó gbin, ó mọ bó ṣe ń rí lára. Kí ló dé tí ò fabẹ́rẹ́ gún rẹ̀ wò kó tó fi gún ọmọlàkejì ẹ̀?
Kó mọ bó ṣe rí Kó tó fi gọ́mọlà kejì ẹ̀.
Kí ló fà á tí ò sọ fọ́kọ ẹ̀ pé eléyìí tí mo gbé fún ẹ yìí já kọ́kọ́ pa á ná?
Ìkà ò ní jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Máa pa àwọn èèyàn tó ń pa bọ̀ tí ń kò jẹ́ pé olórí burúkú ni wọ́n. Mo sọ lánàá, mo ní kò ń ṣe pé oògùn yẹn fi oògùn ọ̀ṣẹ̀. Ẹ máa rí mínísítà, ẹ máa rí sínétọ̀, èmi oògùn òkìkí. Ẹ máa wọ àwọn èrè yìí ń sìn wọn. Àwọn kọ́lẹ́jà ti lọ gbé, ṣe bá wọn kọ́ lọ́ra páàtì yẹn lọ́wọ́ wọn. Àwọn kọ́ ni wọ́n ń lò ó. Ṣe bá wọn kọ́ ló ń gbé 300,000 wá fi rà á lọ́wọ́ wọn.
Ó lágbára o.
Ṣé bàbá àgbẹ̀ tó wà lábúlé, ṣé òun ló fẹ́ ra páàtì yàn fi dáko? Àwọn tó wà lókè náà, abẹ́ni tí ò tí ì jẹun àárọ̀ ló fẹ́ rí tí oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ tí ò tí ì rẹ́gúlà ló fẹ́ rí 300,000 fúnra páàtì èèyàn. Àwọn tó wà lókè yẹn náà ni.
Ìgbẹnu tán.
Wọ́n á máa wò ó pé kó má kà, kíṣẹ́ má jà, kó má dárúkọ àwọn.
Ẹ máa wò ó, wọ́n á gbó lọ fáwọn ọlọ́pàá. Á tú wọn lẹ̀. Bọ̀tẹ́ mọ̀ pé ìdájọ́ Ọlọ́run òun ló jà jù láyé lórí gbogbo ẹ̀dá. Torí ó ní èmi ń bọ̀ kánkán, Revelation 22:12. Ó ní èrè pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìbáà ṣe rere, ìbáà ṣe búburú.
gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́
Ọlọ́run bò bímọ, ẹ̀san ló bí.
Bẹ́ẹ̀ ni.
Ó wàá dùn mí pé àwọn ọmọ tí ò mọ ọmọ ẹsẹ̀ nísìn, àwọn lè ti kó bá wọn báyìí. Torí àwọn ọmọ tí wọ́n bí kò sọ́gbọ́n wọn pẹ̀lú wọn pọ̀ yálà ya lákù yálà ya wọn á jẹ́nu wà á jẹ́nu iṣẹ́ ọwọ́ àwọn òbí wọn tó bá yá. Wọn ò ní mọ̀ pé àwọn òbí àwọn ti larú nǹkan báyìí kọjá, àwọn òbí àwọn wọn ti tàjẹ̀ sílẹ̀ rẹpẹtẹ, wọn ò ní mọ̀. Tí àjálù bá wá ń dé, àwọn abáwọn dárò wọn pariwo. Àfikún lọ́run kó gbà wá ní Nàìjíríà yìí.
Àmín o Jésù.
Àti ní ìgbà ìṣẹ̀lẹ̀, ókè, àwọn pípù yìí wọ́n ti mú already. At least wọ́n ti ń kà bí ẹni wọ́n ti ka babaláwo kan, wọ́n ti ka kinní kan, kán lọ gbé àwọn ènìyàn kán wá àwọn babaláwo yẹn náà, kán wá sọ pé àwọn ilẹ̀ fi ń ṣiṣẹ́ fún, ká babaláwo yẹn náà kà wọ́n. Ẹ kọ́ bẹ̀rẹ̀ sí máa kà wọ́n. Ẹ máa wo olóṣèlú tí wọ́n á kà. Ẹ máa wo olóṣèlú tí wọ́n á kà, lágbára ìlú tí wọ́n á kà. Bọ̀ tí wọ́n ò ní jẹ́ kí wọ́n kà wọ́n láyé. Ètò tẹ́ ń ṣe, àwọn olórí burúkú yìí ò jẹ́ gbọ́rú ètò yìí, wọn ò jẹ́ gbọ́rú prógráàmù yìí.
Láíláí.
Nígbà prógráàmù òdodo lélẹ̀, gbogbo nǹkan tẹ́ yín rí tẹ́ ń sọ yìí, wọn ò jẹ́ rí kí wọ́n sọ báyìí, kí wọ́n sọ kúnlẹ̀kúnlẹ̀ báyìí. Wọn á kàn gbé kúrò, máa kó wọn á kàn fún, wọn á kàn fọ́ ni. Àwọn tó máa sọ náà bí ẹ̀fẹ̀ ni wọ́n á fi sọ, kò ń ṣe pé wọ́n á sọ díìpù báyìí. Ẹni tó bá ń lọ́wọ́ wọn, àwọn ọmọ wa ó jáde kò padà wọlé, kò ní jẹ́ pé àwọn ọmọ wa.
Àmín o Jésù.
Ààbò Ọlọ́run kájọ́ àwọn ọmọ wa. Àwọn náà tá a jó ń bí, ààbò ò ní ká lórí wa, torí kò ń ṣe ọmọ nìkan ni wọ́n ń pa, wọ́n ń pa àgbàlagbà.
Wọ́n ń pa àgbàlagbà náà, olórí burúkú ni wọ́n o.
Kò máa ń lò, wọ́n ń pa àgbàlagbà, àṣẹ ni wọ́n ń lò. Tó àlàṣẹ ẹni tó bá ti pò, ìyẹn máa jọ̀tẹ̀ ni, kò ní mọ nǹkan tó ń ṣe mọ́. Lórúkọ Jésù, àní bọ́ sọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o Jésù, àmín o.
Ó jáde kò ní jẹ́pin wa.
Àmín.
Àwọn tó ń jiyàn pa, wọn ò ní jí wa pa. Àwọn tó ń jiyàn gbé, wọn ò ní rí wa jí gbé lórúkọ Jésù.
Àmín o Jésù.
Ẹ kú ètò. Ọdún bí ẹ̀mí ojú ẹyẹ tó bí ojú ẹyẹ tó ń jèrò, bí ojú ẹyẹ ẹ̀gà tó pọ́n kókó.
Àlórí ẹ̀ dàbí àtẹ fáwẹ̀lì, àárín ọpọ́n ọfá, ẹ̀yìn ọpọ́n ọfá.
Ọdún bóyá pọ́n kókó kókó, obìnrin, obìnrin, obìnrin. Wọ́n jẹ́ ń pààyàn ṣù obìnrin tó dẹ̀jẹ̀ lórí ẹ̀ lórí. Ó jẹ́ jó.
Ó dẹ̀ gbórí ẹ̀ bá wọn dẹsẹ̀ mú.
Àwọn akéwìn gbogbo ẹ̀ á láì ṣe pé wọ́n ń pa ẹ.
Ọmọ kékeré á dẹ̀ máa ké wájú ẹ báyìí, á máa pariwo, á máa japoró, ó ò dẹ̀ mọ́ lára.
Ẹ wí sí kókó. Àdúrà wa gbà mà.
Ilé ìjọba
Tẹ̀síwájú. Ẹ̀bá pásítọ̀ kan sílẹ̀ tó sọ pé kí n lálẹ́ yìí.
Àbẹ́ẹ̀rí o bàbá mi.
Wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀. Yẹn táṣírí ẹ̀ bá túnú ayé, ìlàṣírí ẹ̀ tú. Àwọn ní ṣọ́ọ̀ṣì wọn máa kún jù. Àwọn ní kíní kan jù. Àwọn ní gbá jù. Ọlọ́run ṣàánú. Ẹlòmíì jẹ́ ti gbàdúrà ṣọ́ọ̀ṣì títí títí kò rí nǹkan.
Ẹ Kò rí nǹkan kan.
Àádé máa pàjù wọn ò tí ì gbà ní. Àbí àwọn èèyàn gbà. Àbó ní nǹkan tó ń ṣàdúrà jẹ. Nígbà tó lọ́wọ́ ti wò ó, orúkọ mi kọ́lẹ́ fi ń tọ́ àyàn sílẹ̀ ń bí, orúkọ mi kọ́lẹ́ fi ń gbà èèyàn là ń bí. Jẹ́ ká ṣe ni wọ́n tù. Nígbà ṣe ni yẹn tú, kí ìjọba ẹ máa wò, kí ìjọba bẹ́ẹ̀ ṣe sí báyìí.
Ìjọba
Irọ́ náà ni wọ́n á dànù ni.
Ìjọba lọ́nlọ́n.
Ẹ máa bí tó bọ̀, máa wà pẹ̀lú yín.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á ti lọ síbẹ̀. Ah dádì, ah mo fẹ́ rí yín ni. Dádì, ẹ gbàdúrà fún mi. Ah dádì, ah ọkọ mi ni. Dádì, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lọ́dọ̀kọ àtìyàwó rú. Ọ̀pọ̀lọpọ̀ wọn, Olúwa wípé, Olúwa wípé, Olúwa wípé yìí ni nǹkan tó Olúwa ò sọ. Ẹ gbọ́, if not for ẹ̀rí ọkàn mi ò bá má lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ṣọ́ọ̀ṣì mi ò lọ sí ṣọ́ọ̀ṣì.
A lot of people, especially ìgbà pandemic, yóò tiẹ̀ bá church jẹ́ ń bíbá mi kì í lọ church. Church lóyìnbó tún wá wọ̀ sí débi kan débi pé ó ò lè dá ní church ń bíbá yìí. Building ni o máa rent ẹ̀ ní, bóyá time báyìí sí time báyìí lẹ́yìn máa lò ó. Kò sí pé ṣọ́ọ̀ṣì wa ni mo kó nǹkan kan sí ọ̀tà. Ilé òyìnbó ni èsì lẹ́yìn pé ẹ fẹ́ kọ àbí mọ́mí Lizzy, ṣé mo parọ́? Tó bá jẹ́nu yàrá yìí la ti fi ń ṣe ṣọ́ọ̀ṣì, ó lè já wa tá à ń lò á máa tó 3 sí 4. Time tẹ́yìn máa lò, bóyá àwọn kan máa ti lò láàárọ̀, bóyá ọ̀sán lẹ́yìn fẹ́ lò, bóyá àárọ̀ dẹ̀ ni àwọn kan ti máa lò tẹ́yìn fẹ́ lò lọ́sàn-án, bóyá àwọn kan máa wá lò nírọ̀lẹ́. No be your own o. I no dey go church. Ihun tó jẹ́ kí n má lọ sí church mọ́, tẹ́lẹ̀ mo máa ń lọ church, mo máa ń lọ church torí church wa dáa. Nígbà tó yá tí mi wá fi lọ sí church mọ́, tí mo kú òbí tí mo gbé church tí mo wá ń lọ nígbà tí mo débi tí mo ń gbé, tí mo relocate church yẹn, nígbà tí mo bímọ, ọ̀rẹ́ mi ló introduce mi sí church yẹn. Àṣà mo ṣáà tẹ̀lé lọ first day, mo tẹ̀lé lọ. Later, the first day tí mo tẹ̀lé lọ, gbà tí mo tún kó rẹ̀wẹ̀sì mi lọ mọ́, mo ṣáà tún force mi, mo ṣáà tún lọ. Mo wá ń lọ. Mo wá notice nǹkan kan wípé every Sunday tí n bá fi lè lọ sí church yẹn, ó dáa kéèyàn máa kó kéèyàn mọ ara ẹ̀. Every Sunday tí n bá lọ sí church yẹn, tí n bá dé, tí n bá fi lè dé, most of the time kí n gbá ọmọ mi lọ́ máa wà lé pẹ̀lú bàbá wọn, èmi nìkan. Tí n bá fi lè dé, ọmọ mi obìnrin tó wà lọ́wọ́ mi, hospital la máa land sí. Gbogbo ara mi máa máa ro mí ni, máa sick. Ọmọ mi obìnrin yẹn a máa lọ sí hospital ṣáá ni. Hospital ni ìyẹn church yẹn. Ó ti máa ṣẹlẹ̀. Tá a bá dé láti hospital, pásítọ̀ yẹn dẹ̀ ní nǹkan kan lọ́wọ́. Kò sí nǹkan tó kàn pé member àbí member sick, kò ní pè ẹ́ sí ẹ̀ ní béèrè, kò sí nǹkan tó kàn. Tá a bá dé, bóyá lo 3 days, 4 days lọ hospital, tá a bá dé, bóyá mi wá lọ ní week yìí, kí n tún wá lọ ní the next Sunday, àbí bóyá the next month. Tá a bá tún dé, a tún padà lọ hospital. Ọmọ mi dẹ̀ ṣe kéré ńgbà yẹn, ṣé wàá baby. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀mí mi á máa takò mí pé tí bá fẹ́ lọ church, church ò tún lọ. Gbà màá ṣáà feel reluctant, mi lọ. Bọ̀ gbà kí ọ̀rẹ́ máa ní jẹ́ ká lọ kíní kan kíní kan. Mo wá lọ lọ́jọ́ yẹn. Ọjọ́ tí mi fi lọ, tí mo lọ last, tí mi fi lọ síbẹ̀ mọ́, àwa wà ní church. Ọwọ́ àná wọ́n fẹ́ pray fún ọmọ mi kékeré yẹn. Òbí ó sì wà ní baby ìgbà yẹn, baby. Ah, I see this, I see witch, I see wizard, I see àjẹ́, I see oṣó. Ah, wọ́n máa ń gba bí omi. Wọ́n á pè bí omi, ibo lómi wà láyé àdúgbò mi, ìsòmi ládùúgbò mi, ẹgbàá mi. Wọ́n máa ń gba bí omi, ibẹ̀ náà ti máa wá ṣiṣẹ́ burúkú, ibẹ̀ náà ti máa wá ṣe. And àwọn ọkọ ọ̀rẹ́ mi ló kọ́kọ́ sọ fún mi pé, ah, wáyé tó jẹ́ bí pásítọ̀ kò ríran gidi, àfi ìran ikú ikú ikú, eléyìí kú, tọ̀hún kú, igbá kú, àwo kú, eléyìí kú, eléyìí máa kú o, eléyìí tún máa kú o. Ìgbà tí gbogbo ọmọ ìjọba wa kú tán, kí ló kùn tẹ́ fẹ́ ṣolùṣọ́ àgùntàn lé lórí nílùú òyìnbó? Bẹ́ẹ̀ ni ọkọ ọ̀rẹ́ mi stop. Nígbà tó yàtọ̀ ọ̀rẹ́ mi bímọ, ọ̀rẹ́ mi àtèmi abímọ sígbà kan náà, ìmọ̀ǹtì tó tè mọ́ǹtì gan táwọn ọmọ wa gbà lọ́wọ́ ara wa. Ọmọ baby wọ́n tún rí message sí pé ó máa tún kú. Ìjọ tí mo wá gbọ́mọ mi lọ sí, tí mo wá lọ last, wọ́n bá pè mí síta, ah, ló bá bẹ̀rẹ̀, ah, oh Father Lord, oya oya vomit tí ṣe tí ẹ mọ òbí àǹkan kan fẹ́ jáde lẹ́nu ọmọ mi, olórí burúkú ni wọ́n.
Tí n bá sọ pé wọn ò ní nǹkan kan lẹ́nu, ó máa ń dàbí pé mo máa ń sọ̀rọ̀ pé wọn ò ní tún kú. Ah, she swallow something. She kíní kan. Something is in her mouth. So, ah, Father, oh yeah, for me. Mo wá ń wo ẹnu ọmọ mi báyìí, mo wo báyìí, ó yá, tú kí ni kí n rí, bóyá máa tiẹ̀ rí nǹkan kan. Olórí burúkú ni wọ́n o, kò sí nǹkan kan lẹ́nu ọmọ o. Lọ́ba ní, ah, I should pray very well. Kíní kan kíní kan, ah, àwọn àjẹ́, àwọn oṣó, àwọn ẹlẹ́bọ lóògùn, ó yá, wọ́n máa ń gba bí omi. Ṣàṣọ gbẹ. Nígbà tí máa yẹn wá bímọ, mo ní ká ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Mo ló yẹ ríran ikú sọmọ yín sìn kó máa kú. Ọmọ kan ṣo tọ́lọ́run máa jàjà fún ìyàwó wọn láyé lọ́run. Ìyá ó máa ẹ̀dẹ̀ bímọ lárúgbó, àgbàlagbà ara ló fi bímọ. Ó yẹ ríran sí ipò máa kú. Èyí tẹ̀yìn bí yìí, ẹ ríran ikú sí. Ṣùgbọ́n ọ̀ràn ọmọ burú, ọmọ ikú ó ṣe é rí sí ọmọ ọlọ́mọ. Màmí, mò ń bọ̀, máa gbé kọ̀ yín. Ìjọ yẹn, nígbà tá a dé láti church, a tún padà hospital. Wọ́n á fi ṣe olúfẹ́ mọ́. Ara dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀, don't go, don't go. Ok, jẹ́ kí n tún lọ. Ọjọ́ tí mo ti stop, mo á ń pray lórí, mo wà ní hospital ìjọ kan, mo á join NSPPD, I wan pray. Mo á ní mi ní dé church yìí mọ́. Mo ní Ọlọ́run fi òpin sí i. Ẹ àwọn olórí burúkú, a ní wọn ò ní nǹkan kan lẹ́nu. Mo ti rí wọn TikTok yìí sí, wọ́n ti bẹ̀rẹ̀ TikTok. Mo ní orí nǹkan àwọn ará TikTok wọ́n tún máa larí mọ́ kí n fẹ́ ṣìkà bọ́ pé ikú rè, ẹ má débẹ̀. Wọ́n wà TikTok. Olórí burúkú ni wọ́n mọ̀ ìní follower TikTok. Ìgbọ̀n wà tán, ah, I see fire, it's a fire, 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 oh, he's a man of God. Àwọn èèyàn àárọ̀ lọ bẹ̀, wọn dẹ̀ ní mọ̀ pẹ̀rọ ni. Nọ́bá ní àwọn omi, àwọn omi ìjì kíní kan, ibi omi náà ń gbà wá. Mo ní àdúgbò mi kò sómi, ẹgbà mi n kò lómi bìbà yìí. Ah, ibẹ̀ náà máa ń gbà. Mo ní kò sómi. Kíní kan, iye mọ̀ pé mi ò láìkò òyìnbó, mi ìgbòyìnbó púpọ̀. Ìsìgbà ìsàwó ìsì kí mi ṣe offering àbí kí ló máa ń sọ pé téèyàn ṣe, not offering, giving, like sow seed, pé kí n sow seed, pé mo lè ṣe síbòmí, or if I bring it to church, I will collect it. There is no kìnìún kan in need it in that. Bẹ́ẹ̀ ni mo wọ̀ báyìí. Èmi àmú seed tèmi, kàkà kí n sow seed sọ́dọ̀ yín, máa lọ sí sọ́dọ̀ bàbá Pásítọ̀ Jerry Eze, tàbí kí n lọ fi seed mi, kí n lọ fi raṣọ tó gbáṣkè fáwọn ọmọ mi. Lọ́jọ́ yẹn mo wá sọ fọlọ́run, mo ní no, I won't go there again. Ṣebí pé lọ́jọ́ tí mo ti stop, ẹ mọ̀ bí tá a bá dé láti church, we dey à ń dé báyìí Monday hospital ní sẹ́, kò sí nǹkan tó gbọ́tẹ̀ máa máa gbóná ni, ó máa máa gbóná. Ṣẹ̀dá ọmọ yìí gan bóyá kò bá nù bí báyìí mu. Ọmọ yìí gan fún mi ní signal. Àmì ara dẹ̀ máa sọ mi ò mú dẹ̀ mọ́. Ọjọ́ tí mo ti débẹ̀ last, pé mo dénú church yẹn last, pé tọmọ mi sick tí mo débẹ̀ last, láti ọdún yẹn, ọmọ mi mi tí gbé lọ sí hospital báyìí yẹ̀ wò. Tá a bá lọ ọ̀dọ̀ doctor tó bá sick, bá ti rọ oògùn paracetamol ẹ̀ sí lẹ́nu ọ̀nà lé normal oògùn bí eyín bóyá eyín tí n bá fi lè gbé dọ́dọ̀ doctor gbà mí gan mi dẹ̀ ní gbé lọ gbó ó máa tó ṣe tó ti ń jẹun. Àdé hospital mọ́ látijọ́ yẹn, láti ọdún yẹn. Ẹ wá sọ fún mi, church yẹn ti wá dahoro, èèyàn kan ló kùn bẹ́ẹ̀. Àwọn bá ń kúnjọ bá ń múlẹ̀, àwọn tó bá yẹn ti bára wọn múlẹ̀ ní àwọn náà kùn bẹ́ẹ̀, èèyàn kan. Gbogbo èèyàn dẹ̀ lọ́tọ̀ pátá. Ẹ dẹ̀ ríran ikú sí gbogbo ọmọ church.
Ikú, ikú, ikú. Ẹ jọ̀ọ́, ikú yẹ ẹ̀ rí síra yín o, wọn ò rí síra wọn o, wọn ò rí sí kòkó tán ṣẹ̀ṣẹ̀ bí àní mo ní kán rí sí kòkó dẹnu sí o. Àní tí bá sọ pé wọn ò ní nǹkan, Ọlọ́run bá ń gbọ́, wọn ò ní nǹkan kan, olórí burúkú ni wọ́n. Wọn ò ní. Èyí tó wà ní góńgó mú wa gangan gangan tó yẹ pé àwọn olórí burúkú wọn ò ní nǹkan kan. Ogun àmúdó, ogun mo fẹ́ di bàbá Adébóyè lẹ́ẹ̀kan náà, ogun kínní òun náà kó jọ bí olórí burúkú. Agbẹrù lórí ẹni, nǹkan tó kó jọ nìyẹn. Wọn ò rí nádà, wọn ò rí anything, anything. Olórí burúkú ni wọ́n sẹ́. Àwọn ni wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ lé jẹ́. Àwọn náà bà ọ̀pọ̀lọpọ̀ lé jẹ́. Ah! Ó máa dára fún yín. Ah! Ọ̀sẹ̀ yìí máa pè yín. Ah! Ìyanu máa ṣẹlẹ̀. Ah! Ẹ lọ ra àdúgbà. Oh! Ẹ ti lọ Amẹ́ríkà. Ah! Ẹ ti lọ Tanzania. Oh! Ògo ti fọhùn. Olórí burúkú rẹ̀ wọ́n. Wọn ò rí nǹkan kan. Ọlọ́run máa ń gbọ́, wọn ò rí nǹkan kan. Àwọn ẹni òfò, wọ́n kàn ń da marriage oní marriage rú ni. Wọn ò rí nádà. Táwọn gan bá rí, ó yẹ kán kú lójú kan. Wọn ò rí nǹkan kan. Mọ́ọ̀sì àwọn tó rí àwọn tí ó tó ń muta fún àwọn la fi wọ̀nyí. Ẹ wo gbá nínú ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ. Ọmọ ọ̀jọ́ á dẹ̀ máa lọ bẹ̀, wọ́n á dẹ̀ máa gbàdúrà 24/7. Wọn ò dẹ̀ ní mọ̀ pé bàbá wọn ní kinní lórí ọ̀tà, wọ́n ti fi nǹkan tẹ́ǹdì, àwọn ti tètè fi gòkè. Wọ́n á wà máa ní yá, ẹ gbàdúrà, kọ́kọ́rọ́ là ó yá, fi lé mi lọ́wọ́, ó yá yìí. Ṣé olórí burúkú kọ́ ni wọ́n? Ṣáwọn gbàdúrà àgbà kú? Nínú owó tí ò sí lọ́wọ́ àwọn ará ìjọ, ẹlòmíì á rọ́jú dá 50 naira, 500, 100 naira ni tí ò sówó lọ́wọ́ ẹ̀, ẹ̀ tún gbà á. Mo máa màṣírí wọn díẹ̀ o. Wọ́n ní bísínẹ́sì làwọn máa fi ń ṣe. Bísínẹ́sì làwọn fi ń ṣe. Ọ́fìrìn táwọn ẹni ẹlẹ́ni bá tún dá nínú kòsíkòsí, nínú kòsíkòsí ọ́fìrìn wọn, ẹ̀yìn á dẹ̀ tún mú báwọn ẹni ẹlẹ́ni bá kúrò, ẹ̀yìn á kó mọ́wọ́. Ẹ̀yìn máa oògùn burúkú wà lọ́wọ́ wọn. Oògùn àmúdó, oògùn mo fẹ́ dìgbà, oògùn mo fẹ́ gbẹ́rẹ́. Ẹ má jẹ́ ń tú, ẹ má jẹ́ ń tú kàsàlà, ẹ má jẹ́ ń tẹnubọ kàsàlà kàsàlà. Gọ́mà ni ó tún ti dé.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.